ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
Alhamdulillahi rabbil alamin. Adáwọ̀pẹ́ fún Ọlọ́run ọba, ọba gbogbo àgbáyé, hamdan kathiran tayyiban mubarakan fihi kama yuhibbu rabbuna wa yarda. Ọpẹ́ tí ó pọ̀ tó sì rẹwà, mubarakan fihi, ọpẹ́ àlùbáríkà iná ni adúkú fún Ọlọ́run ọba, kama yuhibbu rabbuna wa yarda, gẹ́gẹ́ bí Ọlọ́run ọba ṣe yọ́nú sí ọba tí ó sì tó sì nífẹ̀ẹ́ sí. Wa ashhadu an la ilaha illallah wahdahu la sharika lah. Àjẹ́rìí pé kò sí ọba kan tí ìjọsìn tọ́ sí àyàfi ọba adẹ́dà, ọba tá à ń sìn tá a gbọ́dọ̀ wá orogún pẹ̀lú rẹ̀. Wala ilaha siwa, ọba tá a gbọ́dọ̀ wá nǹkan kan, tá a gbọ́dọ̀ jọ́sìn fún nǹkan kan yàtọ̀ sí òun, òun nìkan ni jọ́sìn tọ́ sí. Wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Àjẹ́rìí pé kò sí anabi kan tọ́lọ́run rán sí àwa sí gbogbo àgbáyé tó ju anabi Muhammad lọ. Anabi Muhammad, àjẹ́rìí pé òjíṣẹ́ Ọlọ́run ni, ẹrú Ọlọ́run ni, ẹni tí Ọlọ́run ṣàlẹ́ṣà ni, ránṣẹ́ sí gbogbo àgbáyé láti lè wá ṣamọ̀nà ọmọ anabi Adama sallallahu alayhi wa sallama. Ìkẹ́ Ọlọ́run kó máa lọ bá anabi àti gbogbo àwọn aráàlú rẹ̀ àti àwọn sahaba, wa ala alihi wa sahbihi ajma'in, àti gbogbo àwọn ẹni retí wọ́n gbẹ́sẹ̀ lórí pa wọn títí fi dijọ́ ẹ̀san. Amma ba'du, ayyuhal mushahidun al-kiram, ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sìn tẹ́ ń gbọ́ wa tẹ̀sí ń wò wá ní gbogbo àgbáyé, asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Àánú Ọlọ́run, àláfíà Ọlọ́run kó máa jẹ́ ti ẹnì kọ̀ọ̀kan yín. Èyí tí a mú wá fún wa ní dédé àsìkò tí a wà yìí, òun náà ni àlámọ̀ríkà tí ó pàtàkì tí ó ní ìbátan pẹ̀lú ọ̀rọ̀ tí pẹ̀lú àkọlé tí a mú wá lọ nínú ìdánilẹ́kọ̀ọ́ tí a ṣe tó ti kọjá lọ. A sọ kọjá lọ nínú ìdánilẹ́kọ̀ọ́ tó kọjá nípa ọ̀rọ̀ ẹ̀mí tí ń ṣiṣẹ́ lára wa ọmọ ènìyàn, pàtàkì jùlọ àwa mùsùlùmí. Nítorí àwa mùsùlùmí, àwa náà nìyẹn ní ìkàkùn lọ́dọ̀ Ọlọ́run ọba, àwa náà lọ́lọ́run gbéṣẹ́ rán. Ọ̀ràn yẹn ni kí a máa ṣe ìṣirò iṣẹ́ látara àwọn ẹ̀mí tí ń ṣiṣẹ́ ní ara wa. Pé àwọn ẹ̀mí tí ń ṣiṣẹ́ lára wa yìí, ǹjẹ́ àwọn ẹ̀mí kan ni tí wọ́n ń darí wa lọ sídìí dáadáa tá a fi rí ìyọ́nú Ọlọ́run ọba láyé, tá a rí ní gbangba kìyàmà, tá a fi pàdé Ọlọ́run ọba níjọ́ tá a bá pàdé rẹ̀ lẹ́ni tọ́lọ́run ti yọ́nú sí? Àbáwọn ẹ̀mí kan ni tó já sí pé ibi tí ń darí wa sí, ibi tí yóò kó ìparun bá wa láyé, tá a ní nípe kan nínú ayé bíbá yìí nínú ìgbàgbọ́ àti ìjọsìn, tó bá di gbangba kìyàmà tá a dẹni òfo. Ǹjẹ́ àwọn ẹ̀mí yìí, kí ibo ni wọ́n ń darí wa sí gan? Ọ̀ràn yẹn ni kí a máa ṣe muhasaba rẹ̀, ká máa ṣírò rẹ̀ wò ní gbogbo ìgbà. Eléyìí ló ní ṣe pẹ̀lú ìdánilẹ́kọ̀ọ́ tí ó kọjá tá a sọ nípa ẹ̀mí àtàwọn ìròyìn ẹ̀mí kọ̀ọ̀kan tí máa ń gbé wá bá ọmọ ènìyàn. Látara ìdánilẹ́kọ̀ọ́ tí ó kọjá yìí, kúwa náà yóò mọ èwo ní ń ṣiṣẹ́ lára tòun, èwo ní ìròyìn tí ń ṣiṣẹ́ lára tòun nínú ẹ̀mí òun. Ǹjẹ́ nafsul mutma'inna ni, ǹjẹ́ mi tó ní fọkànbalẹ̀ tí máa ń darí ẹni lọ sídìí dáadáa ni, àbí nafsul lawama, àbí àbúrò rẹ̀ tó jẹ́ ẹ̀mí tí máa ń bú ni, tó já sí pé tá a bá lọ díẹ̀ ṣẹ̀ á tún ronú pìwàdà, Òun ni nafsul lawama. Ǹjẹ́ ẹ̀mí yẹn ni àbí anafsul ammaratu bisu, abẹ́mi burúkú tó já sí pé òun kì í rán níṣẹ́ kan àfi iṣẹ́ bí ntọ́lọ́hun ò nífẹ̀ẹ́ sí, ntọ́ lè fa ìbínú Ọlọ́run, tó lè fa ìparun láyé, tó lè fa téèyàn pàdánù ayé, tó sì pàdánù gbangba kìyàmà. Tó bá wá rí bẹ́ẹ̀, nígbà tí kálukú náà bá gbọ́ ìdánilẹ́kọ̀ọ́ tó kọjá lọ, tó sì fọkàn tẹ̀lé wa lọ, yóò bára rẹ̀ inú sáfù wo lòun wà, yóò bára rẹ̀ ńbẹ̀. Oríire fún ẹni tó bá bára rẹ̀ lórí wípé èmi dúpẹ́ fọlọ́hun wípé mi ò kó láàrin anafsul mutmainna wa nafsul lawama, mi ò kó lágbede méjì wípé ẹni tẹ́mi ìfọ̀kànbalẹ̀, ẹ̀mí àwọn ẹni Ọlọ́run ń lò, àti nafsul lawama, àtẹ̀mí tí máa ń bú ni, mi ò kó lágbede méjì ni. Àmọ́ anafsu alamaratu bisu ẹlẹ́kẹ̀ẹ́ta ni, Ọlọ́run ò fi ṣàdánwò, mi ò nípìn bẹ́ẹ̀. Tó o bá wá nípìn bẹ́ẹ̀, kí wá ní ohun tó o ní jẹ́ kó o nípìn bẹ́ẹ̀? Òun ní ìdánilẹ́kọ̀ọ́ kejì yìí, kó o máa tẹ̀lé wa lọ. Ó torí wípé ìdánilẹ́kọ̀ọ́ kejì yìí, òun ni ó jẹ́ kó o máa kí ló kàn, òun ni ó jẹ́ kó o máa kí ni ìpalẹ̀mọ́ rẹ, kí ló yẹ kó o mójútó gan-an tí ó lè máa jẹ́ ìdáàbòbò fún ẹ. Nítorí wípé ọmọ ènìyàn ń bẹ nínú àdánwò ní ayé ń bíbà yìí. Ibi tọ́mọ ènìyàn gbé ti ń bọ̀, ibi tó bá dé náà lọ́mà, ibi tó wá dojúkọ, ibo ló fẹ́ parí rẹ̀ sí, eléyìí pamọ́ sí èmi àti ẹ. Abẹ́lẹ́wọ̀n ọba Allah subhanahu wa ta'ala bimannihi wa karamihi wa fadlihi husnal khatima, wípé ká parí rẹ̀ rí, ká parí ẹ̀ rí báwọn ẹni rẹ̀ ṣe parí rẹ̀ dáadáa, tí wọ́n rú re, tí wọ́n sọ kalẹ̀. Àwa náà ti wá rú báyìí, Ọlọ́run sì ní ká máa rí ṣe, kọ́lọ́run jẹ́ ká sọ dáadáa. Ihun tí a fi wá sọ dáadáa, tí yóò jẹ́ irinṣẹ́, tí yóò jẹ́ ọ̀nà tààtọ̀ àti irinṣẹ́ tí a mú, tí a máa fi hùwà, tá a máa fi lògbésí ayé, tí a fi ní ṣubú dànù, tá a fi ní tẹ́sẹ̀ wa ò fi ní yẹ̀gẹ̀rẹ̀. Eléyìí ni ìdánilẹ́kọ̀ọ́ yìí ni ó fẹ́ ṣe ní àlàyé fún wa. La fi pè ní mujahadatu nafsi wa hamluha ala al-ibada, ìjagun ẹ̀mí, wa hamluha ala al-ibada, àti ìtúláàsì rẹ̀ lórí ìsinlọ́hun. Mujahadatu nafs, ìjagun ẹ̀mí, wa hamluha ala al-ibada, àti ìtúláàsì ẹ̀ lórí ìtẹ̀lé ti Ọlọ́run Ọba, ìṣe ti tọ́lọ́run Ọba. Eléyìí ni ohun tí a fẹ́ sọ̀rọ̀ lé lérí. A pè ní mujahadatu nafsi, ìjagun ẹ̀mí. Ẹ̀mí wo ni? Òun náà ni anafsul ammaratu bisu. Òun náà ni ẹ̀mí tó já sí wípé máa rán ni ní, kì í rán ni ní nǹkan kan àfi nǹkan tí kò dáa, àfi ká ṣe Ọlọ́run, ká ibi gbogbo nǹkan tí ó mú ni ṣe Ọlọ́run, tó mú ni rí bínú Ọlọ́run lòun máa ń darí wa sí. Ọ̀ranyàn ni kí agbógun tì nígbà tí a bá ń fẹ́ jèrè, tá a bá fẹ́ là ní iwájú Ọlọ́run Ọba. Kí la wá ń pè ní mujahadatu nafs? Kí làwọn onímọ̀ fi, kí ni wọ́n fi tú, àti wípé báwo la ṣe lè rìn tá a fi máa jẹ́ni tí ń jagun ẹ̀mí yìí, ẹ̀mí burúkú yìí, tí kò fi ní ran, tá a fi gbógun tì í, tí kò fi ní ran wa lọ síbi tí kò dáa. Mujahadatu nafsi, ìjagun ẹ̀mí yìí, òun náà ni muharabatuha, òun náà ni ìgbógun tì í, òun náà ni muharabatu nafsi al-ammaratu bis-su, òun náà ni ìwọ yájà, ìwọ ìbẹ̀rẹ̀ ogun, ìjagun pẹ̀lú ẹ̀mí tí máa rán ní iléeṣẹ́ ibi, wa bi tahmiliha ma yashukku alayha, àti ìjagun ẹ̀mí burúkú yìí, àti ìtúlàsí ẹ̀ lórí kó máa ṣe dáadáa, ìtúlàsí ẹ̀ lórí gbogbo àwọn iṣẹ́ kan, ìjagun ẹ̀mí wa lórí kó lórí pé ìjagun ẹ̀ ká lè kó ba lè fa burú sílẹ̀, kó rán ni ní nǹkan tó dáa. Wa tahmiluha bima yashukku alayha min at-ta'ati wal ibadat, àti ìtúlàsí ẹ̀ lórí àwọn iṣẹ́ ìjọsìn tí Ọlọ́run Ọba Tó làbọ̀ wá lọ́rùn yìí pé ká ṣe, torí pé àwọn iṣẹ́ ìjọsìn yìí òun náà láṣe lóòótọ́ ó nira. Wa innaha lakabiratun illa ala al-khashi'in. Kò sí nǹkan kan tí kò nira nínú iṣẹ́ ìjọsìn, torí pé ẹ̀mí tí ń bẹ lára wa yìí ó fẹ́ràn ìsinmi, ó fẹ́ràn kó máa, ó fẹ́ràn òròjú, ó fẹ́ràn kó sáà wà kó wà kó má ṣe nǹkan kan iná ló fẹ́ràn. Òròjú yìí àti ká máa kọ́lẹ̀ ká má fẹ́ ṣe nǹkan kan yìí kò sì síbi tó múni lọ tó ju bí òfo àtàdánù lọ. Ìyẹn láyé ń bí tó bá di gbangba kìámà, ibi àìní rí ìyọ́nú Ọlọ́run iná ni máa múni lọ. Lọ́fà àyàfi ká gbógun tì, ìgbógun tì yìí tá bá gbógun tì á wà túláṣẹ ẹ̀ lórí máa ṣe iṣẹ́ ìjọsìn ní ìbámu bí Ọlọ́run ṣe fi rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọ̀ràn yẹn ni fún mùsùlùmí an yujahida nafsahu fi dhatillahi ta'ala. Ọ̀ràn yẹn ni fún mùsùlùmí ìpè kó máa ṣe jihadu ẹ̀mí, kó máa jagun ẹ̀mí ẹ̀ ní lọ síbi títọ́ Ọlọ́run ọba Allah, litatiba hadhihi nafs, Kẹ́mi náà bá lè máa rẹwà, wa tazku, kó bá lè máa má ní gbogbo gbà, wa tatma'in, Kẹ́mi ẹ̀mí yìí kó bá lè máa wà ní ìfọ̀kànbalẹ̀ ní gbogbo gbà, wa tusbihu ahlan li karamatillahi subhanahu wa ta'ala warda, Kẹ́mi yìí kó bá lè máa bẹ inú ẹni tó yẹ sí pé yóò dẹni ìfẹ́, yóò dẹni àpọ́nlé lọ́dọ̀ Ọlọ́run ọba, yóò dẹni ìyọ́nú lọ́dọ̀ Ọlọ́run ọba. Ẹ̀mí ò lè di ẹ̀mí àpọ́nlé, kò lè dẹ̀mí tọ́lọ́run yọ́nú sí, kò lè máa rí dáadáa ṣe àyàfi nígbà tí èèyàn bá ṣe kíni, nígbà tí èèyàn bá ṣe, tí èèyàn bá jagun ẹ̀mí, nígbà tí èèyàn bá jagun pẹ̀lú rẹ̀. Nítorí pé ẹ̀mí fẹ́ràn ẹ̀mí yìí ó fẹ́ràn àti lè máa paniláṣẹ nǹkan tí kò dáa. Àmọ́ nígbà tí èèyàn bá ti bọ́ wọ̀yá àjà pẹ̀lú ẹ̀, tí èèyàn ń jagun ẹ̀ pẹ̀lú àwọn nǹkan tó yẹ kéèyàn fi jagun rẹ̀, yóò máa ẹ̀mí yóò máa bẹ dáadáa, yóò máa bẹ dáadáa ní gbogbo ìgbà. Ẹ̀rí nítorí bẹ́ẹ̀ òun ló fà á ọ̀ràn yẹn ni kó di mímọ̀ fún mùsùlùmí ní pé kó ṣe kíni, kó máa jagun ẹ̀mí rẹ̀ lọ síbi at-ta'at wal-ibadat was-salihat, kó máa jagun ẹ̀mí rẹ̀ lọ síbi gbogbo nǹkan tó dáa, ìtẹ̀lé tọlọ́hun, ìṣiṣẹ́ rẹ̀, ìsìn lọ́hun, ìhùwà rẹ̀, wajitinabi mawasihi, ìjìnà sí ohun tọ́lọ́hun ò fẹ́ gẹ́gẹ́ bí ẹbọ, ìwà burúkú, àwọn ìwà tí kò dáa, ìwà tọ́lọ́hun ò yọ́nú sí. Nígbà tí mùmìnì bá ń ṣe, nígbà tí mùsùlùmí bá, mùmìnì bá ń ṣe eléyìí, yóò máa ríra rẹ̀ mina salihin, yóò máa bẹ nínú àwọn, yóò máa ríra nínú àwọn ẹni rẹ̀, almuminin, yóò máa bẹ nínú àwọn olùgbàgbọ́ òdodo, wọ́n máa kà wọ́n náà kún olùgbàgbọ́ òdodo. Ẹ̀rí nítorí pé èèyàn ò ní máa ṣe dáadáa àyàfi káwọn ẹrú Ọlọ́run, àyàfi káwọn ẹni Ọlọ́run, àwọn ẹrú Ọlọ́run kí wọ́n jẹ́rìí dáadáa pẹ̀lú ẹ̀. Bẹ́ẹ̀ náà ni èèyàn ò ní máa ṣe èkejì rẹ̀ náà àyàfi kí àwọn ẹni Ọlọ́run kí wọ́n sì, kí àwọn ẹni tiẹ̀ náà kí wọ́n sì máa jẹ́rìí tiẹ̀ náà wípé ara tàwọn ni eléyìí jẹ́. Àwọn nǹkan tó yẹ ká fi jagun ẹ̀mí ọ̀pọ̀ lọ rẹpẹtẹ. Àwọn nǹkan tí èèyàn fi jagun ẹ̀mí ọ̀pọ̀ lọ rẹpẹtẹ. Ta'awudi nafs ala muraqabati Allah subhanahu wa ta'ala fi sirri wal alan, ìtọ́ ẹ̀mí ara ẹni síbi ìpáyà Ọlọ́run, ìmọ̀ mọ̀ yí pé Ọlọ́run ń bẹ pẹ̀lú mi, muraqabatu Allah subhanahu wa ta'ala fi sirri wal alan. Nígbà tí yẹn bá ń bẹ lóhùn nìkan, nígbà tí bá ń bẹ lóhùn nìkan, kí ó máa ṣe istihdar adh-dhikr al-muraqaba, kó máa ṣe, kó máa rí wípé ah, ibi tí mo gbé wà yìí ẹnìkan ò sí pẹ̀lú mi, àmọ́ Ọlọ́run wà pẹ̀lú mi. Kò sẹ́nìkan bí, àmọ́ Ọlọ́run ọba ń bẹ pẹ̀lú mi. Ibi ìmọ̀ rántí wípé kò sẹ́nìkan pẹ̀lú mi, Ọlọ́run ń bẹ pẹ̀lú mi yìí, kò ní yóò máa jẹ́ kéèyàn máa rí dáadáa ṣe léyìí tí ọ̀pọ̀. Ọ̀nà kan nìyẹn. Mujahadatu nafs, inú àwọn kan tí a máa fi ń jagun ẹ̀mí, òun náà ni alhirsu ala tilawatil Qur'an, ìmáa ṣojú kòkòrò àti lè máa ka alukur'an ní gbogbo gbà, mulazamatu nafsi bitilawatil Qur'an, ìmáa tọ́ ẹ̀mí lórí ìmáa ka alukur'an ní gbogbo gbà. Ó pàtàkì púpọ̀ kéèyàn ó dún ní má alukur'an. Ẹnìkan ò ní dún má alukur'an ní gbogbo gbà wípé kó jí lójúmọ́ kó ka alukur'an, àyàfi Kẹ́mi rẹ̀ máa bẹ dáadáa, kí Ẹ̀mí ire, ẹ̀mí tí máa ń tọ̀yàn lọ síbi ire, kó máa ní ìkápá lórí ẹ̀mí burúkú tí kò ní ẹ̀mí burúkú tí máa ń rán níṣẹ́ ibi. Àmọ́ tí yẹn bá jìnnà sí alukur'an, tó jìnnà sí ìtọ́ ẹ̀mí ara rẹ̀ lórí ìbẹ̀rù Ọlọ́run àti kìyàmì leil àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn iṣẹ́ ìjọsìn, ẹ̀ńtọ̀hún ẹ̀mí rẹ̀ ó máa ṣe kíni, yóò máa bàjẹ́ ní gbogbo ìgbà ni. Inú àwọn nǹkan tí yẹn tún fi máa ń ṣe kíni, tí yẹn tún fi máa ń tọ́ra rẹ̀, tí yẹn fi máa ń jagun ẹ̀mí, òun náà ni kìyàmù leil bisọ́lá, ìmáa dìde lóru ìyẹn náfìlà. Àwa náà ṣàìmọ̀ ọ láti ń bẹ fún ìdìde lóru. Wa dhikrillahi ta'ala, inú àwọn nǹkan tí yẹn tún fi máa ń jagun ẹ̀mí, òun náà ni ìrántí ọba adẹ́dà subhanahu wa ta'ala pẹ̀lú adhikir bí anwa'ihi, oníranran adhkar, adhkar sọba wal masa, àwọn adhkar kan bẹ, àwọn ìrántí Ọlọ́run kan bẹ, àwọn gbólóhùn kan bẹ tí èyí tí ó lálàáfíà látọ̀dọ̀ anabi sallallahu alayhi wa sallam tánàbí kàkàlẹ̀ fún wa láàárọ̀ báńdà salatul fajr tá a gbọ́dọ̀ má ṣe, ní ìrọ̀lẹ́ báńdà salatul asri àwì báńdà salatul Maghrib, lẹ́yìn asri ni o àbí lẹ́yìn Maghrib tá a gbọ́dọ̀ má ṣe. Eléyìí pàtàkì jama láti mójútó nítorí ìdágìrì. Bẹ́ẹ̀ yẹn wàá mójútó gbogbo eléyìí, òkú ẹ̀ ń tọ̀hún yóò máa kú sí ní gbogbo ìgbà kó tó kú ni o, kíkú tó dé. Ó pàtàkì. Ọ̀gọ̀ọ̀rọ̀ mùsùlùmí ló jìnnà sí gbogbo àwọn nǹkan tí à ń sọ yìí, léyìí tó já sí pé àwọn gángan ní ìṣẹ̀mí, àwọn ní ìṣẹ̀mí tó lálùbáríkà, ìṣẹ̀mí tó rẹwà téèyàn fi máa ríra rẹ̀ lẹ́ni ìfọ̀kànbalẹ̀, lẹ́ni tọ́lọ́hun yọ́nú sí. Abba alikiola ó ń sọ fún wa nínú Al-Qur'an ìní wípé innal ladhina yatluna kitab Allah, dádájú àwọn ẹni tí ń ka ọ̀rọ̀ Ọlọ́run, tí ń ka Al-Qur'an ní gbogbo ìgbà, wa aqamu ssalah, tí wọ́n fi máa lérí ìmáka Al-Qur'an nìkan, wọ́n tún gbẹnu dúró ní gbogbo ìgbà. Wọ́n bí wọ́n ṣe mójútó wákàtí márààrún wọn, bẹ́ẹ̀ náà ni wọ́n fi àwọn as-sunan ratiba, àwọn náfìlà, àwọn nawafil ni wọ́n fi ṣeré. Wa anfaqu mimma razaqnahum sirran wa alaniya. Lẹ́yìn náà wọ́n tún máa ń ná nínú nǹkan tọ́lọ́hun ṣe fún wọn lárísìkì, arísìkì owó arísìkì ni, arísìkì ìmà arísìkì ni, arísìkì gbajúmọ̀ arísìkì ni, arísìkì ipò arísìkì ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ inú tọ́lọ́hun ṣe fún wọn tó jẹ́ arísìkì. Wọn a tún máa ná sirran wa alaniya, bí wọ́n ṣe ń ná ń kọ̀kọ̀ bẹ́ẹ̀ náà ni wọ́n ń ná ní gbangba. Ọba àlekẹ́ ọlá ń sọ fún wa yìí pé ẹ sọ fún àwọn ẹ̀ńtọ̀hún wípé yarjuna tijaratan lan tabur, ẹ sọ fún wa yìí pé àwọn eléyìí owó àṣejèrè ni wọ́n wà lẹ́nu ẹ̀ ni wọ́n ń ṣe o, òwò àṣejèrè tí wọ́n ní pàdánù rẹ̀, òwò àṣejèrè tí wọ́n jèrè ẹ̀ láyé ń bí tó wà ní gbangba kìyàmà, tí wọ́n tún jèrè rẹ̀ níwájú Ọlọ́run ọba. Liyuwaffiyahum ujurahum, tó bá di gbangba kìyàmà Ọlọ́run ó kó ẹ̀san wọn fún wọn láì dín kankan bẹ́ẹ̀, ẹ́n wa yazidahum min fadli, Ọlọ́run ó tún lé wọn kún nínú ọlá rẹ̀. Innahu gafurun shakur, ìtòrí Ọlọ́run ọba, dájúdájú Ọlọ́run ọba, ọba aláforíjì ni, shakur, ọba tí tó máa ń dúpẹ́ fún ẹrú rẹ̀ ni lópin ìgbà tẹ́rú bá ń bẹ ní orí dáadáa. Eléyìí ń bẹ ní sọ́tò Fatir aya bẹ̀ndàb sí trant. Jama mùsùlùmí, ẹ wo nǹkan tọ́lọ́run kà ń bẹ̀. Wọ́n ké alukur'an, àwọn àmọ́ ké, wọ́n ń gbọ́, wọ́n ń gbọ́ ìtumọ̀ rẹ̀, ìtọ́nisọ́nà rẹ̀ lọ́dọ̀ àwọn olùmọ̀ ẹ̀sìn tí ń pèpè ẹ̀sìn ẹ̀rí ní gbogbo ìgbà tí wọ́n sì fi ń ṣiṣẹ́ ṣe. Wa aqamu sọ́lá, wọn fi irun wọn ráre, wákàtí márààrún wọn wọ́n mójútó lásìkò rẹ̀ tí wọ́n ń kí. Àwọn náfìlà wọ́n mójútó tí wọ́n fi ṣeré nígbà kan sí kejì. Wọ́n tún nánú tọ́lọ́hun ṣe fún wọn lówó, lárísìkí owó wọ́n ná, àrísìkí ìmọ̀ wọ́n ná, àrísìkí ipò wọ́n ná, àrísìkí gbajúmọ̀ wọ́n ná, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ inú àwọn nǹkan tó já sí pé àrísìkí ni tọ́lọ́hun máa ń ṣe fún àwọn ẹrú rẹ̀. Wọ́n ná ní kọ̀kọ̀, bẹ́ẹ̀ náà ni wọ́n ná ní gbangba. Ọlọ́run ní ẹ sọ fún wa wípé ẹnu òwò ṣíṣe ni wọ́n wà, àmọ́ òwò tiwọn wọ́n á jèrè ẹ̀, òwò tí wọ́n ní pàdánù rẹ̀ ni wọ́n á jèrè ẹ̀ láyé ń bí báyìí, tó wà ní gbangba kìyàmà, ẹni ìkẹ́, ẹni ìyọ́nú sí, ẹni tí ó máa bẹ láàrin àwọn ànábì Ọlọ́run, tó máa bẹ láàrin àwọn ẹni rere tí wọ́n máa bẹ nípò gíga Níwájú Ọlọ́run ọba dẹ́dà subhanahu wa ta'ala. Nítorí pé kìyàmà tẹ́ ń wo ni, bá a ṣe jura wa lọ láyé, bẹ́ẹ̀ náà la jura wa lọ ní gbangba kìyàmà. Bọ́fẹ́ bóyá sí pé gbogbo dábàá wọ àlìjẹ́nà, àní wọ àlìjẹ́nà kan náà. Àwọn kan náà mọ̀ bẹ ní al-firdausil a'la ma'a nabiyyin wa siddiqin wa shuhada. Àwọn kan náà mọ̀ bẹ pẹ̀lú àwọn ànábì Ọlọ́run ní firdausil a'la lọ́hùn. Àwọn kan náà sì mọ̀ bẹ ní ìpele kejì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣe mọ̀ pé àjùra wa lọ́nu ni? Kọ́lọ́hún kò ṣe wá lẹ́ni tí yóò jẹ́ ẹni gíga láyé ń bíbà yìí bil iman wal amal salih, ní pẹ̀lú ìgbàgbọ́ òdodo àti iṣẹ́ rí, a máa jẹ́ ẹni gíga láyé ń bí. Tó bá di gbangba kìyàmà, a tún máa jẹ́ ẹni gíga. Kọ́lọ́n kó mọ́ yọ wálẹ̀. Jàmá mùsùlùmí, eléyìí òun ni àlàyé nípa ìjagun ẹ̀mí àti àwọn àkíyèsí tí Alukurani pè wá sí láwọn nǹkan tí ó yẹ kí a mójútó. Inú tẹ́yà sí pé tá a bá ti mójútó, à ń jagun, à ń bẹ̀mí wa jagun ni. Ẹ̀mí ò ṣe é fi sílẹ̀, ẹ̀mí yìí kò ṣe é fi sílẹ̀. Bẹ́ẹ̀ bá fẹ̀mí rẹ̀ sílẹ̀ tí ò bá jagun rẹ̀, kò sí náà ni yóò máa kú fi kún ni, yóò sì máa bàjẹ́ fi kún ni. Kò sí ní pé lọ síbi nǹkan rẹ̀ àyàfi ibi nǹkan tí kò dáa, nítorí pé ẹ̀mí tẹ̀ ń wò yìí kò fẹ́ ṣe nǹkan kan. Ìwọ ló túláàsì ẹ̀, ó wá ní túláàsì ẹ̀ lọ síbi nǹkan burúkú, ó máa túláàsì ẹ̀ lọ síbi nǹkan rẹ̀ ni, bíi gbogbo nǹkan tí ó jẹ mọ́ nǹkan tọ́lọ́run yọ́nú sí, iná ló máa túláàsì ẹ̀ lọ sí ìdí rẹ̀. A sọ̀rọ̀ àdìkárì lẹ́ẹ̀kan, ìyẹn tẹ̀ wá tó, ó sì tóbi yìí pé gbogbo ìgbà tí mùsùlùmí bá ti jí lójúmọ́, 24 sur 24 kó máa bẹ nínú àdìkárì. Nígbà tí bá mójútó wákàtí márààrún lásìkò rẹ̀ tí kò fi ṣeré, àwọn àdìkárì yìí kó máa mójútó. Kí ni àwọn àdìkárì? Nígbà tó bá mójútó àdìkárì àsọ̀bà ti àárọ̀, kó sì máa mójútó ti àlùmásà ti ìrọ̀lẹ́, kí ó mójútó, kó lọ kọ́, kó sì máa kó máa mójútó ní gbogbo ìgbà. Lẹ́yìn àdìkárì sọ̀bà wàlùmásà ti ìrọ̀lẹ́ àti ti àárọ̀ àti ti ìrọ̀lẹ́ yìí, la yazalu lisanuka rutaban min dhikrillahi subhanahu wa ta'ala. Gbogbo kẹ́ ẹ̀ ahọ́n rẹ̀ kó má tún yẹ, kó má gbò ní gbogbo ìgbà, kó má bẹ nínú adhkar. Subhanallah wa bihamdihi, subhanallah al-azim. Dhikr ni téèyàn gbọ́dọ̀ máa ṣe kíni, téèyàn gbọ́dọ̀ jẹ́ kí ó jìnnà sí ahọ́n tòun. La ilaha illallah wahdahu la sharika lahu, lahul mulku wa lahul hamd wa huwa ala kulli shay'in qadir. Dhikr ni tí kò gbọ́dọ̀ jìnnà sí èèyàn. Subhanallah walhamdulillah wala ilaha illallah wallahu akbar wala hawla wala quwwata illa billahi al-ali al-azim. Dhikr ni tí kò gbọ́dọ̀ jìnnà sí ahọ́n olùgbàgbọ́ òdodo. Ẹ̀rí, subhanallahi wa bihamdi adada khalki wa zinata arshi wa midada kalmati. Dhikr ni tí kò gbọ́dọ̀ jìnnà sí ahọ́n olùgbàgbọ́ òdodo tó gbọ́dọ̀ máa wí ní gbogbo ìgbà, nítorí pé Ànábì ní àwọn gbólóhùn méjì kan bẹ, kalimatan khafifatani ala lisan. Gbólóhùn méjì yìí, khafifatani ala lisan, ó fúyẹ́ jọjọ lórí ahọ́n, ó fúyẹ́ jọjọ lórí ahọ́n, thaqilatan fil mizan. Àmọ́ bó ṣe fúyẹ́ lórí ahọ́n yẹn tó rọrùn láti pè yẹn, thaqilatan fil mizan, ó tóbi, ó tẹ̀wọ̀n lórí òṣùwọ̀n. Habibatani ila Rahman. Àwọn gbólóhùn méjì kan ní kò sí nǹkan tọ́lọ́run nífẹ̀ẹ́ sí tó. Àwọn gbólóhùn méjì kan ní kò sí nǹkan tí Ọlọ́run nífẹ̀ẹ́ sí tó. Àwọn sàhábà wa ní lótó yìí, kí wàá láwọn gbólóhùn méjì náà? Ànábì ní subhanallahi wa bihamdihi subhanallahi alazim, subhanallahi wa bihamdihi subhanallahi alazim, subhanallahi wa bihamdihi subhanallahi alazim. Àwọn gbólóhùn yìí, ẹ wo bí Ànábì ṣe ròyìn ẹ̀, ẹ̀rí, ẹ wo bí Ànábì ṣe ròyìn ẹ̀.
Ẹ bó ṣe fúyẹ́ lórí ahọ́n. Mùmíní ò wá ní mùmíní olùgbàgbọ́ òdodo ní dúní ma kí ó má jí kó máa wí ní gbogbo gbà, àyàfi kí ó máa rí ẹ̀mí rẹ̀ lẹ́mìí tó rẹwà, lẹ́mìí ìfọ̀kànbalẹ̀ tí kò ní pọ̀blẹ́mù kan nínú àwọn pọ̀blẹ́mù tí èèyàn máa ń ní nínú ayé. Eléyìí inú àwọn nǹkan tó yẹ kéèyàn mójútó ni tilawatul Qur'an, mímáa ka alukur'an gẹ́gẹ́ bí nǹkan tí a sọ, kéèyàn ní emploi du temps fún alukur'an. Sọfọ páàjì kan ló lè kà lójúmọ́ ni, páàjì 2 ni, hezbo ló lágbára ni, páàjì 10 ló lágbára ni, 20 ló lágbára ni, júzù ló lágbára ni, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀ranyàn ni kí olùgbàgbọ́ òdodo kó ní àǹfààní lójúmọ́ fún alukur'an. Ẹ̀rí kó ní àǹfààní ní ojúmọ́ fún alukur'an. Kéèyàn kò yẹ kí mùmínì jí lójúmọ́ kó má bẹnu bà alukur'an walau qalila, bó ti yá sí pé díẹ̀ kan ni. Eléyìí pàtàkì inú àwọn nǹkan tí a fi máa ń ṣe kíni, tá a fi máa ń gbógun ti ẹ̀mí òun ni. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun ni ẹni tí ó jẹ́ àwòkọ́ṣe rere fún ìjagun ẹ̀mí tí à ń bára wa sọ̀rọ̀ lélẹ́rìí. Ẹ̀rí Ànábì wa Muhammad òun làwòkọ́ṣe rere níbi ìjagun ẹ̀mí, àti àwọn ẹni rere pàápàá àwọn náà jẹ́ àwòkọ́ṣe rere táwa olùgbàgbọ́ òdodo tá a gbọ́dọ̀ máa wò kọ́ṣe, ká gbọ́ nípa wọn, ká kà nípa wọn, ká sì béèrè nípa wọn, ká bàa lè mọ̀ wípé iṣẹ́ kúnlẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa tá a fẹ́ ṣe. Òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam a máa ṣe kíni, a máa dìde lóru, a máa ṣe kìyàmù layl hatta tatafattar qadama. Ànábì a máa dìde lóru títí ẹsẹ̀ méjèèjì awú awú gelete. Ìyálà wa Aisha yóò máa wá sọ fún òjíṣẹ́ Ọlọ́run wípé ya Rasulallah, ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run, èwo ni wàhálà tí ẹ tún kóra yín sí yìí? Faqad ghufira lakum ma taqaddama min faqad ghufira laka ma taqaddama min dhanbika wa ma ta'akhkhar. Èyí tí a sì mọ̀ ní wípé àtẹ̀ṣẹ̀ èyí tó ṣíwájú àti ẹ̀ṣẹ̀ èyí tí ń bọ̀ àti tiwájú àti tẹ̀yìn wọ́n ti ṣàforíjì rẹ̀ fún yín. Èwo ni wàhálà tẹ́ tí wàá kóra yín sí? Àwa la àti ìmọ̀nú èyí tá a wa la gbọ́dọ̀ máa ṣe gbogbo wàhálà àti ìgbìyànjú yìí tá a máa yan náfìlà tí a sì máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ìjọsìn káwa náà bá lè dẹni tí Ọlọ́run ti yọ́nú sí. Ànábì ní bẹ́ẹ̀ ni orí sọ, afala akuna abdan shakura, ṣé o fẹ́ kí n jẹ́ ẹrú tí ó máa ṣe kíni, tí ó máa dúpẹ́? Gbogbo eléyìí tí mo ń ṣe yìí, mo fi ń dúpẹ́ oore fún Ọlọ́run ni, mo fi ń dúpẹ́ oore fún Ọlọ́run ọba ọba adẹ́dá ni. Nítorí bẹ́ẹ̀, tá a bá wo hadith yìí dáadáa, ẹ̀kọ́ tí wà ń bẹ fún wa òun náà ni wípé a gbọ́dọ̀ fi náfìlà ṣeré. Àti mọ̀ yí pé wákàtí márààrún eléyìí mutahatiman ala atiki kulli wahid minna, ọ̀ràn yẹn ni. Àti ibi tí agbébadé yìí, à ń bọ̀ wá láti wá ṣe èyí tó kù nínú àlàyé fún wa, kọ́lọ́run ọba kí ó jẹ́ kó wúlò fún èmi àti ẹ̀yin. Wa akhiru da'wana alhamdulillahi rabbil alamin.
Náà ni o, òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi ahlillah wa ba'd. Ayyuhal mushahidun al-kiram, Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Adáwọ̀pẹ́ fún ọba adẹ́dà, àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún anabi Muhammad.
Àti fún gbogbo àwọn ará ilé àti àwọn sàhábà. Ẹ̀yin olùgbọ́ wa, olùwò wa, ẹ̀yin ọmọ ayá wa nínú Islam, àtúkìrà wa lẹ́ẹ̀kan sí wípé kákú ọ̀rọ̀ ẹ̀sìn, kákú ìlékún nínú títí Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala, eléyìí tí ó yá sí wípé yọ òun náà ní ọ̀nà kan ṣo náà, almusil ila ridwanillahi subhanahu wa ta'ala, òun náà ní ọ̀nà kan ṣo náà tí ó múni lọ́dọ̀dọ̀ Ọlọ́run Ọba lẹ́ni tí Ọlọ́run ti yọ́nú sí, kọ́lọ́run kí yọ́nú sí èmi àti ẹ̀yin. Gẹ́gẹ́ bí tí à ń bá bọ̀ nípa mujahadatu nafs, ìjagun ẹ̀mí àti oníranran àwọn nǹkan tí a lè fi jagun rẹ̀, ìjagun ẹ̀mí wa, ìgbógun ti ẹ̀mí lẹ́mìí tí ó já sí pé lẹ́mìí tí yọ́ ń rán ni ní, tí ó já sí pé tá a bá fi ilẹ̀ yọ́ máa rán ni ní nǹkan bú ní ó máa rán ni. Àmọ́ ńgbà tá a bá ti gbógun tì tí a sì túláàsì ẹ̀ lórí dáadáa dáadáa náà ní ó máa ṣe kíni, ní ó máa rán wa lọ díẹ̀ ní gbogbo gbà. A wá lo ìgbésí ayé wa ala tibi nafs, ala ridallah subhanahu wa ta'ala fi hadhihi dunya wa fil akhirah. A wá lo ìgbésí ayé wa pẹ̀lú lábẹ́ ìyọ́nú títọ́ Ọlọ́run, lábẹ́ ẹni tí iṣẹ́ rí rọrùn fún, àlékún ìgbàgbọ́, àlékún nínú iṣẹ́ rí. Tó bá di gbangba kìyàmà, a máa bẹ̀rù ẹni tọ́lọ́run ti yọ́nú sí, a máa bẹ̀rù ẹni tí ó jèrè tí ó wọ inú ọgbà àlìjánná allati arduha as-samawati wal ard u'iddat lil muttaqin. Àlìjánná tó já sí pé Ọlọ́run ti parí sí kalẹ̀ fún àwa olùgbàgbọ́ òdodo, tó já sí pé arduha as-samawati wal ard, fífẹ̀ rẹ̀ gbogbo sánmà àti ilẹ̀ ni, gbogbo sánmà àti ilẹ̀ ni àlìjánná onídẹ̀ra. Kọ́lọ́n kí ó ṣe ẹnìkọ̀ọ̀kan wa ní ọmọ àlìjánná. Inú àwọn nǹkan tá a lè fi gbógun ti ẹ̀mí, aṣọ aka fún wa tilawatul Qur'an, mulazamatul Qur'an, almuahad àtàáhùd bí kitabillahi subhanahu wa ta'ala, ìmá ka alukur'an ní gbogbo gbà, ìdúnnímá alukur'an. Èèyàn gbọ́dọ̀ jí lójúmọ́ kó máa ka alukur'an. Ẹ̀rí, èèyàn gbọ́dọ̀ jí lójúmọ́ kó máa ṣe kíni, kó máa ka alukur'an. Ọ̀dà àmọ́ wọn bí ni wípé gbogbo mùsùlùmí kò mọ alukur'ani. Bẹ́ẹ̀ ni, mùsùlùmí wa mùsùlùmí tó bá mọ alukur'ani ká, lọ kọ́ lọ ní ààyè fúnra ẹ nínú ìgbésí ayé ẹ, kó o fi pe àwọn àfáà kí wọ́n kọ́ ẹ ní alukur'an, kí wọ́n náà lè nípìn nínú ẹni tí ó ṣe kíni, tí wọ́n kọ́ ládàá alukur'ani fún. Nítorí pé ìmáa ka alukur'an, ládàá tí ń bẹ fún, ó fẹ́ lè má ní ẹgbẹ́. Nítorí pé anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi ni man qara harfan fi kitabillah falahu ashru hasanatin. Ẹni tó bá pe arafi kan péré, ó kàn pé arafi kan péré nínú alukur'an, anabi ni lahu ashru hasanatin, ládàá tẹ́ fẹ́ kọ kalẹ̀ fún 10 ni, wọ́n kọ dáadáa 10 kalẹ̀ fún fẹ́ntọ̀hún. Anabi wa ń sọ fún àwọn sahaba yìí pé la aqul alif lam mim harf. Ihun tí mò ń bá yín sọ kọ́ ni wípé alif lam mim, mi ò pé ní mi ò yẹn kọ́ ni mò ń bá yín sọ kí n pé alif lam mim ní arafi kan o, walakin alif harfun walam harfun wa mim harfun. Nítorí pé ibẹ̀ àwọn súra kan bẹ́ẹ̀ náà alukur'an tí wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn huruful muqatta'a, tí wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn aráàfin tá a sopọ̀, gẹ́gẹ́ bí ìbẹ̀rẹ̀ suratu al-Baqara, alif lam mim ló bẹ̀rẹ̀ suratu al-Baqara. Àníbi fi wọ́n ṣàpèjúwe fún àwọn sàhábà wípé alif lam mim tẹ́ ń wò yẹn, aráàfin mẹ́ta ni. Ìdẹ́n ìyẹn ni wípé ìwọ̀nba kó sọ wípé alif lam mim, ẹ̀rí wọ́n ti kọ thalathuna hasana, wọ́n ti kọ ládàá 30 fún ẹ̀ bẹ́ẹ̀ yẹn, 30 recompense náà ti kọ fẹ́ntọ̀, náà ti kọ kalẹ̀ fẹ́ntọ̀. Níbà yìí pé ó sọ wípé alif lam mim, tó bá sọ wípé zalikal kitabu nǹkan la rayba fihi hudan lil muttaqin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kéèyàn wá ka sọ́fà kan, kéèyàn ka páàjì kan nínú alukur'an, ẹ dákun, ẹ mọ̀ pé lẹ̀ ti kún. Kéèyàn wá ka hizbu, kéèyàn wá ka juziu, kéèyàn wá parí òdi alukur'an. Jama mùsùlùmí, ṣe mọ̀ pé lẹ̀ ti kún. Nítorí bẹ́ẹ̀, ọ̀ranyàn ni fún ẹ kó wáyé kó lọ kọ́ alukur'an.
Nítorí pé ìtaari ni pé ọ̀gọ̀rọ̀ mùsùlùmí ni ó négligé lílọ kọ́, lílọlé kéwú lọ kọ́ alukur'an. Ọ̀gọ̀rọ̀ mùsùlùmí ló wálé ayé ní kò fàyè lẹ̀ láti ma alukur'an ká. Ẹ̀rí tó yá sí pé ihun tó yẹ kó mójútó, kó pàtàkì ẹ̀, kò mójútó. Ó bọ́ fún lílọ kọ́ alukur'an, lílọlé kéwú lọ kọ́ alukur'an, àbí gbà fà kí wọ́n kọ́ alukur'an, ìyẹn bọ́ fún. Ó tún bọ́ fún àwọn ọmọ, ó tún bọ́ fún àwọn ọmọ, ó tún fún àwọn ọmọ lẹ̀. Ó já sí pé ìpàtàkì gbogbo nǹkan tiẹ̀, ihun tí ó jẹ́ pàtàkì tiẹ̀, òun náà ní káwọn ọmọ yẹn lọ léèwé kí wọ́n kàwé. Yóò wá mójútó yẹn, yóò pàtàkì yẹn. Àwọn ọmọ wa ní lọ lé kéwú. Eléyìí jẹ́ aburú ńlá tí ó gbajúmọ̀ ní àwùjọ wa, léyìí tí ó ṣe ní láàánú gan fún ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí. Nítorí bẹ́ẹ̀, ilẹ̀ ti mọ́, ilẹ̀ náà ti wá mọ́ báyìí, ojúṣe ó ti wá di pàtàkì báyìí. Ìwọ̀nba oòrùn tí ó kù lókè ó tó sáṣọ fún ẹ. Tí kì bá ṣe bẹ́ẹ̀, wàláhì, tó bá di gbangba kìyàmà, ó rí wípé nǹkan kù fún ẹ. Bó bá tẹ̀ rí dáadáa ṣe, òwò náà ó padà rí wípé ah, nǹkan kù, nǹkan kù fún ẹ. Nítorí bẹ́ẹ̀, àjẹ́ sọ wípé tó bá ti bọ́ fún ẹ, kó bọ́ fún àwọn ọmọ, kò ì bọ́ fún ẹ. Nítorí kí tá bá ń sọ fún ẹ pé ó ti bọ́ fún ẹ, bí ìgbà tí a tún ba tiẹ̀ jẹ́ síwájú sí ni. Kò ì bọ́ fún ẹ o, nítorí pé ó fàyè lẹ̀, ó lọ mójútó pẹ̀lú àgbàlagbà ara, ó lọ mójútó ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì tí ó ní í ṣe pẹ̀lú ìgbésí ayé ẹ, tó ní í ṣe pẹ̀lú wíwá arzikí ẹ, àwọn oríṣiríṣi àwọn formation àbẹ́wò ló ti lọ, nítorí pé àwọn formation yìí ó ní í ṣe pẹ̀lú àtẹ́ríkíà, pẹ̀lú ó ní í ṣe pẹ̀lú ìní ipò, ìgbà ipò gíga fi kún lẹ́nu iṣẹ́ ẹ tó ń ṣe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó bá rí bẹ́ẹ̀, ó yẹ kó mójútó ìkíkà Al-Qur'an, nítorí pé Al-Qur'an kíkà, kí mùsùlùmí jílójúmọ́ kó ka Al-Qur'an, ó ní dawrun azim lára ẹ̀mí, ó ní ipa púpọ̀ tó máa ń kó lára ẹ̀mí, tí ara ẹ̀mí fi máa ń balẹ̀, tí ẹ̀mí kì í fi láǹfààní àti lè rán ni lọ sí di nǹkan tó burúkú àyàfi ìdí nǹkan rẹ̀. Eléyìí jẹ́ ọ̀kan. As-sala, ìmójútó al-muhafazatu ala salawat al-khams wa sunan wa nawafil wa sunan ratiba wa nawafil. Ìdúnnímọ̀ wákàtí márùn-ún lásìkò, inú àtàfi máa ń jagun ẹ̀mí ni. Ọ̀gọ̀rọ̀ mùsùlùmí kò lè yìí rí nǹkan kan ká máa. Ọ̀gọ̀rọ̀ mùsùlùmí ó pàtàkì irun, ó pàtàkì sọláàt, yóò máa fìrun ráre, eléyìí tí kò dáa. Ìmójútó irun wákàtí márùn-ún lásìkò ẹ̀, inú àwọn kan tá fi máa ń jagun ẹ̀mí ni. Ẹ̀rí ìmójútó náfìlà, inú àwọn kan tá fi máa ń jagun ẹ̀mí ni. Òjíṣẹ́ Ọlọ́run a máa dìde lóru, a máa yan náfìlà. Inú àwọn kan tá fi máa ń jagun ẹ̀mí, òun náà ni qiyamu layl. Inú àwọn kan tá fi máa ń jagun ẹ̀mí, òun náà ni ìdìde lóru, ìyàn náfìlà, ìdìde lóru kírun fọ́lọ́run. Sọláàtù layl ó tóbi púpọ̀, ó sì ní ipa tó pọ̀ tí máa ń kó lára kí ẹ̀mí kó máa bẹ dáadáa. Ànábì ní alaykum bi qiyamil layl, ó dọwọ́ yín ìmáa dìde lóru, ó dọwọ́ yín, fa innahu da'bu salihin. Ànábì ní nítorí pé eléyìí ìṣesí àwọn ẹni rere ni, ìṣesí àwọn ẹni rere òun náà ni kìyàmù layl jẹ́. Manihatun lisayyi'at, ẹ̀yẹ ìdìde lóru, kéèyàn máa dìde lóru kó máa yan náfìlà, pàtàkì jùlọ ní susul akhiri minal layl, ní ìdá mẹ́ta òru, ìdá mẹ́ta ti kẹ́yìn lóru, ti kẹ́yìn kó tó di pé salatul fajiri, kó tó di pé ìrun àsùbá fẹ́ tó, kí wọ́n dìde kó kírun lóru. Ànábì ní manihatun lisayyi'at, ìmá ń kọ́ dí àti ìmá ń kọ́ dí ẹni láti lè ṣe kíni, láti lè hùwà ibi, láti lè ṣe nǹkan tí kò dáa. Ẹ̀rí inú àwọn àǹfààní ẹ̀ nìyẹn. Wa qurbatun ila rabb, ìmá ń jẹ́ kéèyàn ṣe kíni, kéèyàn ní ìsúnmọ́ Ọlọ́run Ọba. Ìmá ń jẹ́ kéèyàn ní ìsúnmọ́ Ọlọ́run Ọba. Wa ànábì tún sọ, ànábì tún tẹ̀síwájú, ànábì ní wa mukaffiratun lil ithm àbí manihatun lil ithm, kì í jẹ́ kéèyàn lè, ìmá ń kọ́ díẹ̀ ní láti kó sínú ẹ̀ṣẹ̀. Ètò máa ń kọ́ díẹ̀ ní láti kíni, láti kó sínú ẹ̀ṣẹ̀. Ìmá ń fọ ẹ̀mí mọ́. Kìyàmù layl ìmá ń fọ ẹ̀mí mọ́, Ìmọ̀ ń jẹ́ kẹ́mi wà dáadáa. Ẹ̀rí inú àwọn àǹfààní ẹ̀ òun náà ni pé ètò máa ń gbógun ti àìsàn, aw kama qala alayhi salatu wasalam, tó máa ń jẹ́ kára wà dáadáa, ètò máa ń gbógun ti gbogbo àwọn àárẹ̀. Nítorí pé as-salatu fil layl, nígbà tí ó bá ń kírun lóru, táwọn èèyàn àwọn ẹrú Ọlọ́run bẹ lẹ́nu oorun, tí wọ́n dìde lóru, Ọlọ́run tó tọrọ nǹkan tí Ọlọ́run tí òun fẹ́, Ọlọ́run ó ṣe, Ọlọ́run ó máa ṣe gbogbo nǹkan tó bá tọrọ, yóò sì máa ṣe fún ẹ. Nítorí pé Ọlọ́run ọba, àsìkò tí wọ́n dìde yẹn, Ọlọ́run ọba a máa sọ̀kalẹ̀ wá sí sánmà ilé ayé, a máa sọ pé talẹ́ni náà ti ń tọrọ àforíjì kí n foríjì, talẹ́ni náà ti ń tọrọ ìkẹ́ kí n kẹ́, talẹ́ni náà ti ń béèrè nǹkan kan lọ́dọ̀ mi kí n ṣe nǹkan náà fún. Ẹ tó bá wá dìde lóru, ṣe mọ̀ yí pé àǹfààní pọ̀ fún láti tètè rí oore Ọlọ́run láyé, láti tètè rí ìyọ́nú Ọlọ́run ọba tó bá di gbangba alkiyama. Nítorí bẹ́ẹ̀, inú àwọn nǹkan tá a fi máa ń gbógun ti ẹ̀mí, tára ẹ̀mí fi máa ń balẹ̀, tí fi máa ń rí tẹ̀mí fi máa ń rí dáadáa ṣe, kìyàmù léèlì ó wà nínú ẹ̀. Inú àwọn nǹkan tá a fi máa ń gbógun ti ẹ̀mí, tí ẹ̀mí fi máa ń wà dáadáa, òun náà ni asọdakọt, kéèyàn máa ṣe sàrà, kéèyàn máa ná nínú nǹkan tọ́lọ́run bá fún. Sàrà ó ní ipa tó pọ̀ tí máa ń ṣe kíni, tí máa ń kó lára ẹ̀mí. Nítorí pé Ànábì ní sàrà ṣíṣe tẹ́wọ̀n yẹn, ì máa ń paná ìbínú Ọlọ́run ni, ì máa ń paná ìbínú Ọlọ́run ni. A sì máa jẹ́ àǹfààní tí Ọlọ́run máa ń lò láti lè fi ṣe ìwòsàn fún gbogbo àwọn aláàárẹ̀ wa. Ànábì ní ẹ ṣe ìwòsàn, ẹ wá ìwòsàn lọ́dọ̀ mi fún àwọn aláàárẹ̀ yín pẹ̀lú kíni, pẹ̀lú mímá tọrẹ, mímá ṣe sàrà. Inú àwọn nǹkan tí a fi tún máa ń gbógun ti ẹ̀mí tó sì pàtàkì púpọ̀, òun náà ni tọ́lábùlẹ̀ ilmi, òun náà ni wíwá ìmọ̀. Allahu akbar. Tọ́lábùlẹ̀ ilmi, òun náà ni wíwá ìmọ̀, àtàfọ́rọ́gó li tọ́lábùlẹ̀ ilmi. Kéèyàn wíwá ìmọ̀ ó wà nù nǹkan tá a fi máa ń gbógun ti ẹ̀mí. Eléyìí ó pàtàkì púpọ̀. Gbogbo àwọn shabab, gbogbo àwọn ọ̀dọ́ mùsùlùmí, ó dọwọ́ yín, antujahidu anfusakum bi asayri fi talabil ilm, ipe kí ẹ ṣe kí ni, kẹ́ jagun ẹ̀mí pẹ̀lú wíwá ìmọ̀. Alhamdulillah, ayé tí wá dáyé ìmọ̀ tó já sí pé gbogbo àwọn wasailu àtàlùm òun náà ó ti wà mutawaffira lásìkò tá a wà yìí. Gbogbo àwọn ọ̀nà tá a lè gbà nímọ̀, tá a lè gbà wá ìmọ̀, ó ti Ọlọ́run ti ṣe tí ó ti rọrùn káàkiri káàkiri gbogbo ayé. Ó wá ṣe kí ni, ó wá kù sí ọwọ́ wa, báwo làwa náà ó ṣe nípìn. Nítorí pé nínú nǹkan tí máa ń gbógun ti ẹ̀mí, òun náà ni kéèyàn máa ṣe kí ni, al-inshigalu bitalabil ilm, kéèyàn preoccupy ara ẹ̀, kó máa ṣàìrójú àìráyè ní gbogbo ìgbà níbi ìmáa ṣe kí ni, ìmáa wá ìmọ̀. Tá bá sọ pé ìmọ̀, òun náà ni al-ilmu shar'i, ìmọ̀ ẹ̀sìn. Bó bá ṣe ń wá ìmọ̀ sí náà ló ṣe máa lékún sí nínú ìmọ̀ àti nínú ìmọ̀ títọ́lọ́hun, àti ló sì máa lékún sí nínú àgbọ́yé ẹ̀sìn rẹ̀. Nítorí pé la falaha li hadhihi nafs, kò sí èrè ń jẹ kan fún ẹ̀mí tí ń bẹ lára wa yìí, wala sa'adata laha, kò sí oríire kan fún ẹ̀mí tí ń bẹ lára wa yìí láyé àti ní gbangba kìyàmà, fún ìṣẹ̀mí ẹ̀mí náà láyé ń bí báyìí àti ní gbangba kìyàmà, illa bí tafarrugiha ila talabil ilm, àyàfi ká ṣe kíni, ká túláàsì ẹ̀mí yìí níbi ìmọ̀ wá ìmọ̀ sí, ìmọ̀ wá ìmọ̀. Nítorí kí ló fà mata ma fataha at-ta'allum, gbogbo ìgbà tí ìwá ìmọ̀ tó bá ti bọ́ fún ẹ̀mí yìí, shaqiyati fi darain. Àwọn onímọ̀ ní shaqiyati hadhihi nafs fi darain, ẹ̀mí yìí, Allahu akbar, yóò ṣorí ibú tẹ́táyé, yóò ṣorí ibú ti alkiyama ni. Sẹ́mi náà ni abẹ́ni tí ẹ̀mí àbí ẹni ẹlẹ́mìí gangan, ẹlẹ́mìí ni wọ́n ń bá, ẹlẹ́mìí ni wọ́n ń sọ ń bẹ̀ yẹn. Gbogbo àtẹ̀yìn ò bá ti ṣe kíni, tí kò bá ti fi ìra rẹ̀ kalẹ̀ láti lè máa wá ìmọ̀ sí ní gbogbo ìgbà láyé ń bíbà yìí, kò ní ṣe kíni, kò ní ráǹfààní kan. Tó bá di gbangba kìyàmà, yóò tún máa bẹ nínú ẹni àdánù.
Nítorí bẹ́ẹ̀, ó pàtàkì púpọ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa ká wá ìmọ̀ ẹ̀sìn. Tá bá sọ yìí pé ìmọ̀ òun náà ni ìmọ̀ ẹ̀sìn, ta'allumul huda wa dinil haq, ìmọ̀ ẹ̀sìn òun là ń sọ. Ìwá ìmọ̀ nípa ìmọ̀ ti alukur'an àti sunna ti anabi sallallahu alayhi wa sallam, ìlànà ti òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam. Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ fún wa yìí pé huwa alladhi arsala rasulahu bilhuda wa dinil haq, huwa alladhi arsala rasulahu bilhuda wa dinil haq. Òun Ọlọ́run ọba, òun ni ọba tí ó ṣe kíni, tó rán òjíṣẹ́ tòun, tó rán òjíṣẹ́ òun lọ́lọ́run tó rán òjíṣẹ́, òun ni ọba tó jásí pé ó rán òjíṣẹ́ rẹ̀ bilhuda, pẹ̀lú ọ̀nà àmà, wa dinil haq, àti ẹ̀sìn òdodo. Ọ̀nà àmà àti ẹ̀sìn òdodo yìí, òun náà ni al-ilmu shar'i, ilmu kitabillah wa sunnati rasulihi sallallahu alayhi wa sallam. Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ fún wa yìí pé, gẹ́gẹ́ bí Ọlọ́run ọba ṣe sọ fún wa yìí pé inú alukur'ani wípé wal Asr innal insana lafi khusrin illa alladhina amanu wa amilu salihat wa tawasaw bil haqq wa tawasaw bis sabr. Àwọn onímọ̀ wọ́n sọ yìí pé èèyàn láti wá ìmọ̀ wìí, nítorí pé ọmọ ènìyàn yóò máa bẹ nínú òfò àti àdánù. Ọmọ ènìyàn, ìran ọmọ ènìyàn máa bẹ nínú òfò àti àdánù, illa alladhina amanu, àyàfi àwọn olùgbàgbọ́ òdodo tó já sí pé wọ́n ṣe kíni, àwọn olùgbàgbọ́ òdodo ní òmìnirí bọ́m̀bẹ̀ tí wọ́n tún wá ìmọ̀, nítorí pé èèyàn ò lè jẹ́ olùgbàgbọ́ òdodo àyàfi kó dọ́lọ́hun mọ̀. Ìdọ́lọ́hun mọ̀ ẹ ní ìmọ̀, òun ní ìmọ̀, òun náà ní ìmọ̀ títọ́lọ́hun ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Nígbà tó wá wá ìmọ̀ náà tán, kò wá fi mọ lórí ti ẹnìkan, ó ṣe kíni, ó tún jagun ẹ̀mí pẹ̀lú ta'limi hadha al-ilm li ghayrihi. Ó tún jagun ẹ̀mí pẹ̀lú mímá fi ìmọ̀ yìí fi ṣe kíni, fi ṣiṣẹ́ ṣe. Mímá fi ìmọ̀ yìí fi ṣe kíni, fi ṣiṣẹ́ ṣe. Ẹlẹ́kejì ni ayujahidu nafsahu bil amali bi hadha al-ilm. Kó tún jagun ẹ̀mí lẹ́yìn ìgbà tó wá ìmọ̀ tán, ó jagun ẹ̀mí pẹ̀lú wíwá ìmọ̀, kò fi rẹ̀ kalẹ̀, ó jagun ẹ̀mí pẹ̀lú wíwá ìmọ̀. Ìgbà tó wá tán, jahada nafsahu ala al-amali bil ilm. Nítorí kìí ṣe gbogbo ẹni tó ní ìmọ̀ náà ní fi ìmọ̀ náà fi ṣiṣẹ́ ṣe. Ẹlòmíì ń bẹ, ọ̀gọ̀rọ̀ mi ń bẹ tó yẹ sí pé wọ́n ní ìmọ̀, àmọ́ ìmọ̀ wà lọ́tọ̀, iṣẹ́ ìṣe wọn wà ní ọ̀tọ̀ ni. Òun tún jagun ẹ̀mí, ó tún fi ìmọ̀ náà fi ṣiṣẹ́ ṣe, àtúnrí orí pa ìmọ̀ tó ní ìní, àtúnrí lára rẹ̀ tí fi ń ṣe iṣẹ́ ṣe. Òun là kọ́kọ́ ẹni tí ń lo ìmọ̀ tó ní, àkọ́kọ́ nìyẹn. Nítorí pé mujarradul ilm, kéèyàn kọ́ ìmọ̀ bila amalin bihi, tí kò fi iṣẹ́ ṣe, ìmọ̀ ẹ̀ńtọ̀hún yadurru nafsahu wa yadurru ghayrahu, ẹ̀ńtọ̀hún yóò ṣe kí ni, yóò kó ìnira bára rẹ̀. Gbogbo ẹni tí kò bá, ẹni tó bá ti ní ìmọ̀ tí kò fi ìmọ̀ yẹn fi ṣiṣẹ́ ṣe, ìmọ̀ yẹn ò ní ṣàǹfààní fún ẹni, yóò tún kó ìnira bára rẹ̀, yóò tún kó ìnira bẹ́ni tí bá ń bẹ ní ẹ̀gbẹ́ ẹ̀. Ìkó ìnira bẹ́ni tí bá ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ẹ̀ ni wípé ẹni tọ̀hún ó máa wò wípé ẹni tọ̀hún ó máa tara rẹ̀ ṣẹ́ lọ́hùn ní gbogbo ìgbà pẹ̀lú àwíjàre wípé ṣé báwọn àfáà là ń bá gbé, ṣé báwọn tí wọ́n dá nǹkan mọ̀, ṣé báwọn olùmọ̀ là ń bá gbé, ẹ ò báwọn ẹ ńgbà tí a bá ti rí àwọn olùmọ̀ táwọn náà bá ti tí wọ́n sì mọ̀, tí wọ́n bá ti ń ṣe bí wọ́n ṣe ń ṣe yìí, kí wá ní tiwa, tiwa ò jẹ́ nǹkan kan. Ẹ̀rí yóò máa kónira bára rẹ̀ pẹ̀lú àìfi ìmọ̀ tó ní ìfi ṣiṣẹ́ ṣe, yóò tún máa kó ìnira báwọn tí bá ń bẹ ní àyíká rẹ̀. Gbogbo ìmọ̀ tí yẹn bá ti ní tí kò bá ti lò ó, ìmọ̀ náà ó padà lọ ni. Nítorí pé àwọn onímọ̀, àwọn sálàfù wa, wọ́n sọ yìí pé hatafa al-ilmu bil-amal, hatafa al-ilmu bil-amal wa illa irtahal, wa illa irtahal. Ìmọ̀ tẹ́ ń wò yìí, ó pe iṣẹ́ wípé ẹnìkan ìmì yìí wà lára èèyàn lásán, àyàfi kẹ́ńtọ̀ ń kó lò mí. Gbogbo ẹni bí bẹ́ńtọ̀ wọn ò bá ti lò mí, gbogbo bẹ́ńtọ̀ wọn ò bá ti lò mí, ń padà fẹ́ nítọ̀ òun sílẹ̀ gbẹ̀yìn ni. Al-ilm, ìmọ̀ tẹ́ ń wò, ìmọ̀ ẹ̀sìn tẹ́ ń wò yìí, nurun, ìmọ̀lẹ̀ ni tọ́lọ́hun máa ń tàn sára ènìyàn. Àmọ́ ìmọ̀lẹ̀ yóò lè jáde àyàfi kí ẹ̀ńtọ̀ òun máa fi ìmọ̀ náà fi ṣiṣẹ́ ṣe. Nígbà tí bá fi ṣiṣẹ́ ṣe, òun náà lẹ́ẹ̀ máa rí ìmọ̀lẹ̀ lára rẹ̀. Tí ó bá ní tí kò bá fi ṣiṣẹ́ ṣe, ìmọ̀lẹ̀ náà parẹ́. Wọ́n kàn máa sọ pé lágbájá Òun náà olùmọ̀ làwọn náà. Àmọ́ ńgbà tí kò fi iṣẹ́ ṣe, ẹ rí wípé yóò padà lọ gbẹ̀yìn, yóò padà ṣe kíni, yóò padà lọ kẹ́yìn nínú ayé ẹnitọ̀hún ni, tó wà yóò wá dẹni òfo, ẹni òfò láyé tó wá di gbangba kìyàmà, yu'adhab, yóò tó wá jìyà níwájú Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. Nítorí pé àwọn onímọ̀ sọ pé wa alimun, olùmọ̀, bi'ilmihi lam ya'malan, pẹ̀lú ìmọ̀ rẹ̀ tí kò fi ṣiṣẹ́ ṣe, mu'adhabun, yóò jẹ ìyà qabla ubadatil wathan. Àwọn tó wọ́n jẹ ìyà lálẹ́ kìyàmà kó tó wá síwájú àwọn olùṣẹbọ. Subhanallah, Allahu akbar. Ọ̀rọ̀ yìí báyìí lẹ́rù. Ẹni tó nímọ̀ tí ò fi iṣẹ́ ṣe, tí kò lo ìmọ̀ náà fi iṣẹ́ ṣe, ẹ̀rí tí kò fi iṣẹ́ ṣe, àwọn ẹni tó wọ́n síwájú jẹ ìyà níwájú Ọlọ́run ju àwọn tí wọ́n tún ṣe nǹkan míì yàtọ̀ sí Ọlọ́run ọba, tí wọ́n tún sin nǹkan míì yàtọ̀ sí Ọlọ́run láyé lọ. Ẹ̀rí nígbà tí èèyàn bá wá ìmọ̀, ó jagun ẹ̀mí, ó wá ìmọ̀, ọ̀ràn yẹn ni kó jagun ẹ̀mí, kó máa rí ìmọ̀ náà lò kárí lára ẹ̀. Ẹni tó ní ìmọ̀ la gbọ́dọ̀ bá níwájú gbogbo dáadáa, òun la gbọ́dọ̀ bá níwájú nígbàdájú gbogbo dáadáa, nínú òrùn kéke, inú àwẹ̀ gbígbà, inú sàrà ṣíṣe, inú iṣẹ́ rere, inú gbogbo nǹkan tó dáa tó dáa tó dáa tó dáa, olùmọ̀ la gbọ́dọ̀ bá níwájú tí àwọn mùsùlùmí tí wọ́n máa kọ́ ṣe rè lára rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, ayujahida nafsahu ala da'wati ilayhi, ala da'wati ila al-ilm. Ìjagun ẹ̀mí, yóò tún jagun ẹ̀mí lórí ìmọ̀ pèpè lọ sí di ìmọ̀ yìí. Wa dhalika bi ta'limi hadha al-ilm li ghayrihi. Òun náà ìmọ̀ pèpè ní pé láti lè máa fi ìmọ̀ yìí fi kọ́ àwọn èèyàn, láti lè máa fi ṣe kíni, láti lè máa fi kọ́ àwọn èèyàn. Bí èèyàn bá nímọ̀, ọ̀ràn èèyàn ni kí ó mọ̀ yìí pé ìmọ̀ yìí kò lè wúlò fóun ní gbangba kìámà, àyàfi kóun ó ṣe kíni, kóun ná. Ìmọ̀ tí èèyàn ò ná, téèyàn ò fi kọ́ọ̀yàn, ìmọ̀ náà ó padà parẹ́ ni. Píparẹ́ rẹ̀ kó lára àpẹẹrẹ burúkú, alamatu shakawa ní fi hadhihi dunya, àpẹẹrẹ orí ibú táyé ni. Tó bá di gbangba kìámà, ẹ̀ ń tọ́ wọn ba ẹ̀ lólófìfo, nítorí pé wọ́n tọ́lọ́hún fún nímọ̀, ó rẹ́ lómi ńlẹ̀ tí kò fún tó fún wọ, àìmá wa lò bí má fi kọ́ọ̀yàn, àpẹẹrẹ burúkú ni láyé ń bí. Tó bá di gbangba kìámà, ẹ̀ ń tọ̀hún yóò jẹ ìyà níwájú Ọlọ́run gẹ́gẹ́ bí a ṣe sọ wá lọ. Ẹlẹ́ẹ̀kẹrin, an yujahida nafsahu ala sabr ala mashaqati ad-da'wa ila Allah subhanahu wa ta'ala. Ìjagun ẹ̀mí lórí sùúrù, nítorí pé ìmá pèpè sí ìmọ̀, ìmá ìkọ́ ìmọ̀ tọ́lọ́hun tànàbí sallallahu alaihi wasallam, ìtumọ̀ ìmá pèpè sí nǹkan tí ó tóbi, tó sì tóbi, tó sì ṣe kíni, nǹkan tó tóbi níwájú Ọlọ́run ni, tó sì lágbára, tó tọrọ ọ̀pọ̀lọpọ̀ sùúrù, nítorí pé ìmá pèèyàn sí dáadáa ni. Àwọn ènìyàn, ẹ̀mí tí sì ń bẹ lára ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ò fẹ́ kẹ́nìkan pè wọ́n sí dáadáa. Gbogbo ẹni tí wọ́n ti ń pè wọ́n sí dáadáa, oríṣiríṣi oríṣiríṣi àwọn ṣùtá ni wọ́n máa fi kàn. Ọ̀ràn èèyàn ni kí kẹ́ni tí bá ń pèpè sí dáadáa yìí, tí ń kọ́ àwọn èèyàn lẹ́sìn, tí ń kọ́ àwọn èèyàn nímọ̀ yìí, ọ̀ràn èèyàn ni kó ṣe sùúrù lórí gbogbo nǹkan tí bá ń rí. Ṣùtá ẹnu ni o, tí wọ́n máa sọ aburú sí pé àṣehun ṣó kíní ń kọ́ wa, àbí ṣóhun nìkan ni, àbí ń ṣe gbéraga, ń ṣe mọ́mọ́, oríṣiríṣi oríṣiríṣi àwọn àdánwò ni yóò máa bá pàdé ní ara wọn. Ọ̀ràn yẹn ni kó wá ṣe sùúrù. Sùúrù tí ẹ yẹn, àmúmára, àtẹ̀mára, fi gbígbọ́ ṣaláì gbọ́, fi rírí fi ṣaláì rí, kó sọ̀rọ̀ níwọ̀nba, nǹkan tí ó ṣe kíni, nǹkan tí ó jẹ́ ọ̀ràn yẹn lélẹ́rí ni. Àwọn ẹni ire tí wọ́n ti kọjá lọ, wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ sùúrù, wọ́n sì fi àpẹẹrẹ tó pọ̀ fi lélẹ̀ fún wa. Wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ sùúrù lórí nǹkan yìí, wọ́n sì fi àpẹẹrẹ tó pọ̀ fi lélẹ̀ fún wa nínú nǹkan tí Inú kàtà ń bábọ̀ níbi ìjagun ẹ̀mí. Anabi Muhammad sallallahu alayhi wa sallam, anabi ọjà pèjúwe rere fún wa níbi, ọjà pèjúwe rere fún wa níbi ìjagun ẹ̀mí. Anabi àmọ́ dìde lóru, àmọ́ yẹn náfìlà àti gbogbo àwọn ẹni rere. Ẹgẹ́ tí lè ti jẹ́ sí pé àkọọ́lẹ̀ òsì, àǹfààní òsì fún wa láti lè tún rán wa létí ọ̀pọ̀lọpọ̀. Àmọ́ wọn báyìí tí a sọ yìí náà, kí Ọlọ́run kí ó fi àlùbáríkà sí, kó jẹ́ kó wúlò fáwa tí a gbọ́, fún àwa tá a sọ àtẹ̀yìn náà tí ẹ gbọ́. Abẹ́lọ́n fún gbogbo àwọn tí àwọn ọmọ ìyá wa tí ń ṣẹ́ bíbáyìí, kọ́lọ́n kó bá wa ṣàánú wọn, kó san wọ́n lẹ́san. Abẹ́lọ́n fún àwọn afá wa tí wọ́n ń darí wa, kọ́lọ́n kó san wọ́n lẹ́san. Àwọn ọmọ ìyá wa tí wọ́n ń gbẹ́tò ìdá tí wọ́n ń náwó ẹ̀, kọ́lọ́n má jẹ́ kó wọ́n bàjẹ́. La ilaha illallah, ọlá ìjẹ́ kan ṣoṣo tọ́lọ́run, kọ́lọ́n kó san gbogbo alẹ́ san táyé àti ní gbangba alkiyama. Wa akhiru da'wana anil hamdulillahi rabbil alamin. Hadha wa sallallahu ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.